Igbá ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Ìbàràpá Voice Radio, òkè téńté ló wà.
Àwọn kì í dọ́lọ́dì wọn, àgùntàn lólódì lọ́jà, ewúrẹ́ olólòdì lóde, àwa la mú gbòòrò dùn lóde, àwa la mú gbòòrò dùn.
Bẹ́ẹ̀ ni, Ìbàràpá Rédíò èso lódì ẹnì kankan. Orin, ètò lóríṣiríṣi, ìròyìn láì ní figbá kan bọ̀ kan níná. Ìbàràpá Rédíò lẹ́ẹ̀ ti gbọ́. Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
Àwa la mú gbòòrò dùn lóde, àwa la mú gbòòrò dùn, káwọn tó ń bínú máa bínú.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí òun, béèyàn ò bá rìnrìn ó jẹ́ ọ̀pọ̀ òun rìnrìn ní Ìbàràpá Rédíò. Ẹ̀jẹ̀ àgbàdé fẹ́ni Tádé yẹ o, bọ́mọ ẹni bá dá ẹ̀jẹ̀ àwìn. Ìbàràpá Rédíò, akọ́gun ìkànnì láàrin ẹgbẹ́ rẹ̀ tó kù o. Ìròyìn tí ó lẹ́jà ń bá kan nù, Ìbàràpá Rédíò lẹ́tí lè gbọ́. Ètò lọ́lọ́kan òjọ̀kan àgbọ́mọ̀lẹ́ lọ, eré ìdárayá ń kọ́, ètò àṣà àti ṣe lóríṣiríṣi o. Mélòó la ó kànú eyín àdìpẹ̀lẹ̀ òun. Ìbàràpá Rédíò, ẹyẹ tí ó dorí kodò bí àdán ò sí ń gbó òun, wọn kàn ń bọ̀ yá ajá ní Ṣàngó lónìí iṣẹ́ rẹ̀.
There's been a lot of toasting. Lots of guys have been up to her, but she told them she was waiting for the one that God was sent to fulfill a kind of craving, a special kind of loving, one with lot of understanding. Come rain, come shining. People started to say that she wanted more than a Mr. Right. All that she wanted was a man that sees the light. They say she's a fool for being uptight, when all that she wanted is good love, not be fight. Special kind of girl, hard to come by. This kind of girl, now you might want to make my wife. You're the one, say no more. Don't bother about what the people say, 'cause I say every time that I.
Ẹ ní bínú pé ó lọ já díẹ̀ kó tó di pé a wá fún ètò lọ́jọ́ tòní. Ọ̀gá wa Maestro ló ń sọjọ́ bí, kódà gan èmi àti yán àtọbẹ̀ òsì kì mi ńlájọ wọnú stúdíò wa. Ǹjẹ́ ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àgbáńlá ayé, ọba tó tún ṣọ́ wa, tó ṣọ́ wa lénìí, tó tún ṣọ́ wa dé orí ètò. Ọlọ́run ọba náà ló ń fiṣọ́ ẹ̀ ṣọ́ wa látìgbà tá a ti wà nínú ìyá wa títí dé àkókò yìí. Ọlọ́run ọba, ọba ìfẹ́, ọba tó jẹ́ pé ó máa ń nífẹ̀ẹ́ àwọn tí bá ń nífẹ̀ẹ́, àwọn tó jẹ́ wípé wọ́n ń dáàbò bò fẹ́, èèyàn Ọlọ́run ni wọ́n. Iṣẹ́ Ọlọ́run la tún wá jẹ́ lónìí o, lórí ètò yín, ètò wa, ètò Paradíṣe Ìfẹ́. Lórí ètò yìí la ti ń sọ gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ìfẹ́. Ẹ̀yin, ètò yìí yàtọ̀ sáwọn ètò tó kù, torí ètò yìí ó jẹ́ ètò tó jẹ́ pé ìwádìí ń la fi gbé ètò yìí kalẹ̀. Gbogbo ohun tá a bá ń sọ nínú ètò, gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé a ti ṣe ìwádìí ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ló àwọn tá à ń sọ yìí, òun ni wọ́n ti ní nǹkan yẹn tán mú lò ló jẹ́ fún wọn. Kódà gan ní àná nìkan lára àwọn olólùfẹ́ ètò yìí ni wọ́n tẹ àtẹ̀sọwọ́ ránṣẹ́ sí mi. Wọ́n ní láti máa ṣàdúrà gan lórí bí ètò tá a ṣe ní ọjọ́ Sunday tó kọjá, lórí bó ti ṣe improve, tó jẹ́ pé ó ti jẹ́ kí relationship wọn kó tún lọ sókè. Kò ń ṣe pẹ̀lú ọkọ wọn nìkan, pọ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn èèyàn ìní relationship yẹn ló ti jẹ́ wípé Ọlọ́run ọba ti lò wọ́n, ló ti lò wọ́n fún un. Wọ́n ṣe àtẹ̀sọwọ́ ìsinmi, wọ́n kí mi gidi gan, wọ́n sì ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ fún mi. Ẹni náà tún ti, wọ́n tún ti dórí ètò lónìí, jẹ́ pé wọ́n tún ti àtúnjọ bẹ̀rẹ̀ ètò ní bàdẹ̀ síjọ máa ń bẹ̀rẹ̀ náà nù lọ́sọ̀ọ̀sẹ̀. Mo kí yín o, Abíọ́lá Ọládìtì Bravoli lórúkọ mi.
Èmi ni Bravoli tí kìí ṣe ṣìnà, àmọ́ tó máa ń tó àwọn ọmọge sọ́nà lórí kí wọ́n má bàa ṣìnà. Òun wò mí, òun rẹ́rìn àbí ẹ̀ máa rẹ́rìn tiẹ̀. Tó o bá sá ti fẹ́ ṣìnà nínú relationship tó o bá yàn láàyò, wàá bá mi, èmi ò tọ́ ọ sọ́nà lórí bó o ṣe lè rìn àti wípé bí relationship yẹ bí ó tún ṣe lọ sókè sí i. Ìbàràpá Rédíò la wà, ibẹ̀ la ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, eléyìí ò kàn ń ṣètò kan lásán ṣáá. Ètò tó jẹ́ wípé tẹ́ ẹ bá ń gbọ́, ẹ mọ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ ni. Kò ń dẹ̀ ń ṣètò tó jẹ́ wípé a kàn ní pé ẹn ní tó bá ti bá wa lẹ́nu ní la mọ̀ wí. Ilé yàtọ̀ sírú àwọn ètò bẹ́ẹ̀. Ètò tá à ń ṣèwádìí tó mọ́yán lórí dáadáa ni kó tó di pé a bẹ̀rẹ̀. Ní Ìbàràpá Rédíò lórí Facebook, ẹ lọ wò wá ń bẹ̀, ẹ wò wá ń bẹ̀. Ìbàràpá Live òun ni. Ẹ̀yin ẹ sá tẹ Ìbàràpá Live lórí Facebook, ó máa gbé yín sí bíbáyìí. Ẹ̀yin ẹ kàn tẹ like, kẹ́ ẹ follow, kẹ́ ẹ dẹ̀ kẹ́ ẹ share pẹ̀lú àwọn èèyàn. Kò sí nǹkan kan tí ń jẹ́ ìfẹ́ láyé ju pé kó jẹ́ wípé ìdùnnú èèyàn, èèyàn ó máa fi díwọ̀n àwọn èèyàn téèyàn bá nífẹ̀ẹ́ ni. Ìdùnnú èèyàn, èèyàn á máa fi díwọ̀n àwọn èèyàn téèyàn bá nífẹ̀ẹ́. Tó o bá ti rí nǹkan tó jẹ́ pé ó ń dùn ọ̀nù, wọ́n ní fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí tara ẹ gangan. Ìwọ tó bá ń ṣerú eléyìí, ìwọ náà ló ń ṣiṣẹ́ Elédùmarè, ọba tó dá wa wá sílé ayé. Ètò yìí lápala méjì ni. Bá a ṣe ń sọ lédè Yorùbá, bẹ́ẹ̀ náà la máa ń sọ lédè fínrìnfínntìn tó jẹ́ dé òyìnbó. Ìkan lára àwọn tó ń gbọ́ wa, Madam Adéọlá, wọ́n bẹ̀ mí wípé mi ìkúṣe máa sọ èdè lédè òyìnbó. Mo gbà Ìbàràpá ìbílẹ̀ ní Ìbàràpá, ìbílẹ̀ ní rédíò tó jẹ́ ti ìbílẹ̀ ni. Gbogbo ohun tá a bá fẹ́ sọ ń bẹ̀, àkọ́kọ́ tiẹ̀ mọ̀ wò pé tìbílẹ̀ ń ó gbọ́dọ̀ síwájú ni. Nítorí ẹ̀ náà ló fi jẹ́ wípé à ń sọ Yorùbá, bá a ṣe ń sọ Yorùbá, bẹ́ẹ̀ náà là ń sọ èdè fínrínfíntín. Àmọ́ ń tá a tún fi lè kò sédè tó dáa tédè Yorùbá o. Kò fẹ́ sédè tó dáa tédè Yorùbá. Èdè ìfẹ́ ni, èdè tọlọ́run ọba yọ́nú sí ni. Àbí tí n bá sọ fún ọ, ṣó ń gbọ́ mi, Ọmọwùmí, wípé ó rẹwà bí egbin, bó ló ṣe fẹ́ egbin, èdè ó kilẹ̀ gan, ó rẹwà bí egbin, tí n bá ti ń wò ọ báyìí, bẹ́ẹ̀ náà ni inú mi máa ń dùn. Ẹ wàá rí èdè òun, èdè tó kilẹ̀ gidigidi gan ni. Wàá tiẹ̀ ronú sí i, wàá tú dáadáa pé ó rẹwà bí egbin. Torí ẹ̀ ló fi jẹ́ pé èdè Yorùbá, èdè tó kilẹ̀ ni. Àwọn òyìnbó máa ní pò deep gan. Ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ ọ̀fẹ́ deep dáadáa. Ẹ jẹ́ kí n sẹ́mi mu díẹ̀ náà, tí mo bá padà dé, a wà á lọ sínú ètò nísànsán pẹ̀lú èdè fínrínfíntín. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
Then I want to be wanted. If love is a crime, I'm willing to be haunted. She said to me, "Do you wanna be the last man standing?" She said to me, "Do you wanna be the one that them complimenting?" Oh yeah. Girl, I wanna be your beginning and your ending. Oh, I wanna be the only one that you be sending. I can't believe she's still a virgin. Lots of guys have been up to her, but there was no compromising. She be strong, she be keeping herself until the day of her wedding. Under the right ceiling, with the right person, a person deserving of a special kind of loving. Every time that I look into your eyes, I see fire in there. Fire. And if you look into my eyes, you see desire in there. Desire. Girl, if love is a crime.
Welcome to Love Paradise, the program where we explore the complexity of love, relationships, and personal growth. I am Abiola Oladiti Brevoli, and of course, I'm your love doctor. So anything that has to do with love, with relationship, please count me in. Like I said in Yoruba language, that anything that has to do with love, it is tantamount to trying to spread the gospel of the Almighty. So that is what love is all about. Then I am your host for today on the program Love Paradise. So we're live on Facebook. Raji Abidemi Ridwanulai, thank you so much. Please do well to share to as many people as you can. And I'm as well on my own personal TikTok account. That is at Bravo Wonderly. At Bravo Wonderly on TikTok. So do well to follow me, share to as many people as you can. So as I take you to this beautiful journey of love. So this is the topic we're going to discuss today. It's really so crucial aspect of building healthy relationships, and it is self-awareness. It is self-awareness. I said this in a Yoruba language that one of the listener sent me a voice note, and then this person was actually praying for me so seriously, and she was actually really appreciating me that the topic we treated last week has really impacted our relationship positively. You know, not only our relationship with our spouse, but our relationship with a lot of people, and it is self-awareness. I just mentioned one aspect of what we discussed last week, because last week we couldn't even talk much about the topic. We couldn't dig deeper about the topic we discussed because of the time constraint. So I mentioned, self-awareness last week, and this person, I guess I said I discussed briefly on how self-awareness can actually impact our relationship positively, and this person actually picked one branch of it, which is self-awareness, and she confessed to me that this has really, really impacted our relationship in no greater measures. So I say thank you so much for the feedback. You are the reason why I'm sitting down here talking. Who am I? Honestly speaking, I can only say that I can't really consider myself as wise as you are. You know, the only thing I do is I make research when it concerns relationship, and I come here to tell you what the topic that we're going to say is all about. I say thank you so much for the feedback. I'm not really taking this for granted. God bless you. So let me go on a very short, very short musical break. And when I come back, we're going to discuss more on today's topic, which is self-awareness. Stay tuned and enjoy the music.
One with the understanding, come rain, come shining. People started to say that she wanted more than a Mr. Right. All that she wanted was a man that sees the light. They say she's a fool for being uptight, when all that she wanted is good love, not be fight. Special kind of girl, hard to come by. This kind of girl, now him I want to make my wife. You're the one, say no more. Don't bother about what the people say, 'cause I say.
Oh yeah now, shout out to my one and only. Now you be my alopan. In came your one in a million. Shout out to my baby honey. Now you be my girl, you. Tèmi, you're one in a billion. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n alálàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkànbalẹ̀ o. A lè má nílé lórí o, òrèǹté no dey complain o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Shout out to my òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Shout out to my òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Dorobucci dey toast you, you tell am say you no do, say you no go leave me. Ọmọge tó lóyà, baby mi tó ṣọ́ọ̀jù, say you no go leave me.
Lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n alálàáfíà. A lè má nílé lórí o, ayé wa dùn bí oyin. A lè má lówó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkàn balẹ̀ o. A lè má nílé lórí o, òrèǹté no dey complain o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣáàlà tó máa òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣáàlà tó máa òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Òrèǹté, ìyàwó mi lòrèǹté. Òrèǹté o. Òrèǹté o. Ó yá náà. Òrèǹté o. O o òrèǹté. Òrèǹté o. Ẹ bá mi kí. Òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Adéọlá lòrèǹté. Bọ́lá Títò lòrèǹté o. Òrèǹté o. Ọpẹ́yẹmí lòrèǹté. Òrèǹté o. Ọmọ dáadáa lòrèǹté mi. Òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté. Òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Ẹ bá mi kí òrèǹté o. Òrèǹté o. Yàrá tún máa òrèǹté o.
Yeah, I hope you enjoyed the music. That was Orente by Adekunle Gold. Shout out to every Orente out there that loves for the sake of love. They don't care what you have, they don't care how much you can give, but they just love you no matter what. They love with their plain heart, they love you with everything they have. They love you to the extent that anything you don't like, they don't like. Anything you like, they like. Shout out to everyone there that loves for the sake of love. I must say that you guys have baby's heart. You have a heart that is so beautiful, so wonderful, and you owe anyone no apology concerning the kind of beautiful heart that you possess. Shout out to every Oriente out there. Kí a sọ nǹkan kan ní èdè fínrínfíntín nípa àwọn nǹkan tá a fẹ́ sọ lónìí yìí ní àwọn olóyìnbó ń pè ní self-awareness. Self-awareness. Ìyìn tí ìrònú pípọ̀ nípa àyàn ògbufọ̀ self-awareness, àmọ́ màá tú gẹ́gẹ́ bí mo bá ṣe lè tú. Self-awareness òun ni láti mọ ìmọ̀ wọn ara ẹni. Ìmọ̀ wọn ara ẹni òun la lè tú self-awareness sí. Ìmọ̀ wọn ara ẹni òun náà làwọn Yorùbá ní pé òun ni ìlékè ọgbọ́n ẹni. Ìmọ̀ wọn ara ẹni òun ni ìlékè ọgbọ́n ẹni. Téèyàn bá mọ̀ wọn ara ẹ̀, irú ẹni báwọn kò ní í ṣìwàwù. Bó o ní ìmọ̀ wọn ara ẹni, bó o ló ṣe lè ràn wá lọ́wọ́ láti jẹ́ wípé a ní relationship, ìbáṣepọ̀ tó lálàáfíà. Ìmọ̀ wọn ara ẹni, bó o ló ṣe lè ràn wá lọ́wọ́ láti jẹ́ wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn olólùfẹ́ wa àbí pẹ̀lú olólùfẹ́ wa, ó máa rúgọ́ sókè sí i, tí ò fi ní jẹ́ wípé ètò ìfẹ́ wa máa dàbí fòníkú fọ̀láǹde. Ìmọ̀ wọn ara ẹni òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí ni wọ́n ń pè ní ìmọ̀ wọn ara ẹni? Ọ̀nà wo gan-an ni ìmọ̀ wọn ara ẹni ló fi lè jẹ́ wípé yóò fi lè jẹ́ kí a ní ètò ìbáṣepọ̀ tó mọ́pọlọ wá, tó lálàáfíà? Àwọn yìí la kàn máa yànnàná lórí ètò ní èní yìí, àmọ́ màá padà sórí èdè fínrínfíntín. What is self-awareness? Let me quickly define what self-awareness is all about. So simply put, self-awareness is the ability to have a clear understanding of your own thoughts, feelings, and behaviors. Self-awareness, I'm taking that again. It is your, you know, it is the ability, your ability to have a clear understanding of your own thoughts, feelings, and behavior. It's about being aware of your strengths and your weaknesses. You know, when you are so aware of your strength, What your strengths are and what your weaknesses are. That is self-awareness. Your value and your motives and how these factors impact your relationships. Those are the self-awareness. Ẹ̀yin ẹ jẹ́ n padà sédè Yorùbá. Kí náà ń pè ní self-awareness? Ìmọ̀ wọn ara ẹni. Ìmọ̀ wọn ara ẹni òun ni kíwọ gangan fúnra ẹ kó o ní okun àti agbára láti lè ní ìròrí tó kún, láti lè ní ìròrí tó kún, clear understanding, kó o dẹ̀ lè mọ bó o lo ṣe ń ronú, bó o lo ṣe ń feel. Àmọ́ bí bóyá wọ́n máa bóyá ó ràn mí lọ́wọ́ láti sọ ohun tí feelings jẹ́. Kí wọ́n ń pe feelings ní Yorùbá? Ó mọ feelings ní Yorùbá, ó sì wà ń bàràpá. Anísọ̀lọ́jà máa dẹ̀ sí ọ. Bó o lo ṣe ń rò, bó o ní ronú ẹ ṣe ń wá, bó o ní ara ẹ, bó o lo ṣe ń ṣe pẹ̀lú ara, ìhùwàsí ẹ, ọ̀nà wo ló ń gbà wá, and bó o dẹ̀ ní ìhùwàsí ẹ, bó o lo ṣe ń ṣe, báwo ni ìhùwàsí ẹ ṣe rí. Self awareness, ìmọ̀ wọn ara ẹni, òun ni wípé kó o mọ̀ nípa kí gan ni àwọn bo ló kù sí, àwọn bo gan ló kù sí, pé àwọn kí ni mò ń ṣe, ibo ni mo kù sí. Àwọn ọ̀nà yìí ni ìmọ̀ wọn ara ẹni ńlá lè pè ní wípé ọ̀nà téèyàn fi ń mọ̀ wọn ara ẹ̀. Bó o ní ronú mi, ibo ní ronú mi dorí kọ, ọ̀nà wo ni ronú mi dorí kọ, ta gan ni mí, irú èèyàn wo ni mo jẹ́, irú èèyàn wo ni mo jẹ́, irú ìwà wo ló wà lọ́wọ́ mi, ìwà wo ni mo ní lọ́wọ́. Wọ́n ní kò lè burú kó burú kéèyàn kó níkùn ló mọ̀ọ́kà. Kò sí bí wàá ṣe wà títí títí tó ò ní mọrú ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Ní tá à ń pè ní self awareness nìyẹn. Bó o ni mo ṣe ń ronú, ìwà wo ló wà lọ́wọ́ mi, àwọn nǹkan wo ló máa ń bí mi nú, tí ìbínú mi bá ti fẹ́ dé, bó o ni mo ṣe máa ń ṣe, bó mo ṣe máa ń feel tí ìbínú mi bá ti fẹ́ dé. Àwọn nǹkan tí wọ́n ń pè ní self-awareness nìyí. So let's take a moment to reflect on our own self-awareness. So what are some things that you are aware about yourself? What are some things that you are not so aware of? Àwọn nǹkan wo gan ni mo mọ̀ pé ó yé mi yéké, àwọn ìwà tí mo lè wù ní, àwọn nǹkan tí mò ń ṣe nìyí. Àwọn ìwà wo ló jẹ́ pé ìwà ọwọ́ mi tó jẹ́ pé èmi náà rí wípé kò fẹ́ẹ̀ mọ́ tó? Wọ́n ní pé kò sí béèyàn á ṣe rìnrìn rìn torí ò ní mì, kò sí béèyàn á ṣe rìn torí ò ní mì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, oníkùn ló mọ̀ọ́kà. Mo mọ nǹkan tí mò ń wù ní wà tó dáa, mo mọ nǹkan tí mò ń wù ní wà tí ò dáa. Àmọ́ tó bá jẹ́ wípé ọkàn ń sọ fún ọ wípé o ò ní wà burúkú kan lọ́wọ́, a jẹ́ wípé n ti ń sọ sí ẹ lọ́kàn, àwọn ìránṣẹ́ ṣètà nínú n kò tètè lọ mọ bí wàá ṣe dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ. Kò sí béèyàn ó ṣe wà láyé tó jẹ́ wípé kò ní níbi tó kù sí láyé. Àwọn tí bá dẹ̀ ń sọ fún ẹ wípé ò níbi tó kù sí, àwọn èèyàn burúkú nù, yà tètè sàsẹ́yìn fún wọn, torí wọ́n ní pé tọmọ ìyá méjì tí wọ́n bá wọlé, tí wọ́n bá lejú jáde, òótọ́ ọ̀rọ̀ wọn bára wọn sọ yẹn. Bọ̀ wọ́n mọ ìyá méjì tó jẹ́ pé ẹ̀rín náà ń rín ṣáṣáṣá, òpùrọ́ ni wọ́n jẹ́ fúnra wọn. Kò sì sí bá ṣe máa parọ́ fúnra wa tó jẹ́ wípé a ní lọ sí, a ní tẹ̀síwájú nínú ayé. Kò sí tó jẹ́ wípé wo àtẹ̀yàn ẹjọ́ máa wà papọ̀. So ti fẹ́ lọ fún advert dẹ. Kò sí bí wo àtẹ̀yàn bẹ́ẹ̀ ṣe jọ máa wà papọ̀ nínú ayé tó jẹ́ pé ẹ̀ ní níbi tẹ́ ẹ̀ ti máa gúnra yín, ẹ̀ níbi tẹ́ ẹ̀ ti máa gúnra yín, wà níbi tó ti ń ṣe èèyàn, wà dẹ̀ níbi téèyàn ti ń ṣe ẹ̀. Pàtàkì jùlọ tẹ́yìn méjèèjì tó bá jẹ́ wípé ẹ̀ ń rìnrìn àjò ìfẹ́. Àmẹ́ni tó jẹ́ wípé òun bá rìnrìn àjò ìfẹ́ tó jẹ́ wípé ìgbádùn ní ṣáṣáṣá, kò sí nǹkan kan tó ẹ̀ lè ga nínú ayé, torí Yorùbá ní wípé ẹni téèyàn bá máa pajẹ, bíbọ́ léèyàn ń bọ́, ẹni téèyàn ò bá pajẹ, bíbọ́ ni à ń bọ́. A mọ ibi tá a kù sí, a sì mọ bó ṣe bá a ṣe fẹ́ gbogbo ọ̀nà tá a kù sí yẹn, báwo la ṣe fẹ́ mú kúrò. Gbogbo àwọn nǹkan yìí, gbogbo ẹ̀ ni a mọ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ tara ẹni àbí ìmọ̀ Ìmọ̀ wa ara ẹni tí olóyìnbó ń pè ní self awareness. So this is what we're talking about. What we you know there are some things that we are going to be aware of as far as we are concerned. What are those things? And those things, how are we going to be so aware of them? So how are we going to eliminate the not so good in our attitude that are quite checky? So how are we going to stop those things? A máa ń sọ nǹkan kankan pé gbogbo ibi tá a bá kù sí, a máa wọ́nà àtúnṣe ni. Gbogbo ibi tá a bá ti kù sí báyìí, a máa wọ́nà bá a ṣe fẹ́ túnṣe ni. A kàn ní fira wa sílẹ̀ wípé ká máa lò lọ bẹ́ẹ̀. Kò ń ṣe béèyàn ṣe ń gbé ilé ayé nù. Ẹ̀yẹ jẹ́ ń sẹ́mi mu díẹ̀. A máa fẹ́ lọ fún ìpolówó ọjà. Tá a bá padà dé, a tún máa sọ, a máa bá ètò tẹ̀síwájú. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ìgbádùn orin àti eré ìdárayá, Ìbàràpá Rédíò, rédíò tí ò láfiwé.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí. Gẹ́gẹ́ bí Ọlọ́run Allah ti ní oṣù USA ló lọ́lá jù nínú gbogbo oṣù Ramadan. Bí a ti wá ń retí ẹ̀, ó ti wọlé dé wẹ́rẹ́ báyìí o, alhamdulillah. Ìkànnì Ìbàràpá Rédíò ti wá pìyàmẹ́ ètò ọlọ́kan ọ̀jọ̀kan tí ó máa lọ nínú oṣù kẹ́nà. Láti wá fowó rẹ̀ máa gbìyànjú láti so nígbọ̀wọ́ àwọn ètò wa, ètò bíi wáàsí àtìgbàdégbà oníṣẹ́jú 5, ìṣẹ́jú 10, 30 ìṣẹ́jú, wákàtí kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrun pípè ní gbogbo àsìkò oorun, tẹ̀síìrì ní gbogbo ìrọ̀lẹ́. Bákan náà ní àdúrà fáwọn òkú àwọn wa ògbẹ́yìn o fìdá o. Gbogbo àwọn ètò yìí ni owó rẹ̀ ò fàpòyà o. Gbogbo onírúurú ọlọ́rẹ tọ́lọ́run Allah tẹ́ni ọlá fún. Ẹ wá dá sí tọ́lọ́run o. Láti so nígbọ̀wọ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08080098385 àbí 07053762280. Gbogbo mùsùlùmí tó fẹ́ so nígbọ̀wọ́ ètò níkànnì Ìbàràpá Rédíò, ọlá yóò máa lékún o. Intanzurula yanzurukun.
Ẹ bá mi kì í, ẹ bá mi kì í, ẹ bá mi kì í, ẹ bá mi kì í.
Bàbá Tóyìn, mo mọyì olólùfẹ́ mi, mo sì fẹ́ kí i, mo mọyì ẹbí mi, mo sì fẹ́ kàn sí i. Báwo ní tí wàá ṣe tá yóò gbọ́ tóun ó sì mọ̀ bó ti ṣe pàtàkì sí mi sí?
Mákọ̀wé ìdààmú sọpọlọ. Gẹ́gẹ́ bó ti ṣe mọ̀ pé gbígbóhùn ẹ̀yin olólùfẹ́ wa làrókò dògiri wa. Iléeṣẹ́ rédíò Ìbàràpá ti ṣàgbékalẹ̀ ètò kan tá a pè ní Bámikẹ́bì Mi. Ètò kan àrà ọ̀tọ̀ tí iléeṣẹ́ rédíò Ìbàràpá ṣàdáyanrí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yìí àti lókè òkun. Tẹ́ ẹ fẹ́ kàn sí ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Bí yóò ti máa jẹ́ gbígbé sáfẹ́fẹ́ ní gbogbo ọjọ́ Tuesdays, Thursdays àti Saturdays ní déédéé agogo 6:30 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́.
O ṣeun bàbá Tóyìn, báwo ní tí wàá rìn?
Ó lè kàn sí wọn ní iléeṣẹ́ wọn eléyìí tó ń bẹ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò, Àgídìgbò bus stop, Ìwó Road, Ọjọ́ Expressway, Ìbàdàn, láti lọ ra káàdì ìkíni tìrẹ pẹ̀lú owó 1,000, ₦1,000. Ó lè pè tàbí kí o fi àtẹ̀ránṣẹ́ WhatsApp sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09020238226.
₦1,000, òòó, èyí tún dára o, ẹbí mi jù bẹ́ẹ̀ lọ sí mi.
Bá mi kẹ́bí mi, mo kí yín, mo kíra mi.
Ẹ bá mi kì í, ẹ bá mi kì í.
Property now now láti ń talé, property now now láti ń talẹ̀. Oríyọmí Hamzat ló ní kí ẹ wá.
Property Now Now, ilé-iṣẹ́ ẹlẹ́yinjú àánú tó ṣe fọkàn tán níbi kábánitalé, kábánitalẹ̀ àti gbogbo yòówù tí ẹ bá fẹ́ tà. Bó ṣe mọ́tò lẹ́fẹ́ tà, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ là tún bá ní ralé, bá ní ralẹ̀ nílé iṣẹ́ wa tí kò sì sí wàhálà ọmọ nílẹ̀ níbi ilẹ̀ tí ẹ bá rà. Àǹfààní kan tún wà tí a ti pìyàmọ́ kalẹ̀, eléyìí tí a ń pè ní máa dàbí àjọ. Èyí ni yóò fún ọ láàyè láti máa san owó ilé tàbí ilẹ̀ tí o bá fẹ́ rà díẹ̀díẹ̀ tí wọn náà ó fi di latest landlord. Ṣé o tún wá rí pé ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Property Now Now? Òtítọ́ ọdún ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Àtorúkọ tí ò lábàwọ́n rí, Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amusa, tí wọ́n jí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Property Now Now. Ìwọ náà kàn sí iléeṣẹ́ Property Now Now lónìí kó bá wọn olóríire kọ́wọ́rìn. Iléeṣẹ́ wọn wà ní Ìwó Road, Ọjọ́ Expressway, Àgídìgbò bus stop, Ìbàdàn. Ẹ̀lú wọn ní 07047008877. Property Now Now lónìí, ẹni mọ̀nà ni ó tẹ̀lé, má bà sọ́wọ́ súrẹ̀ ń bájà.
Àkànjí, ìjà mi lòún wá. Bó o bá wá wájà mi, àìsí ilé mi lójú gbàsọ mi faransọ yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn fèjìká dá dúró sàkó kẹ̀ǹbẹ̀ sọ ní darúgbó ọjọ́ tí mo sì júwe ògbóǹtarìgì akọ́ṣẹ́mọṣẹ́ aránṣọ tí sàgbàdọ́mọdé níbi ká gbẹ́sọ sí ni lọ́rùn rírẹ̀ kìtì. Má bínú, ọ̀rẹ́ mi. Sọ ti wá gbọ́ pé Surprise Fashion Designer lògbóǹtarìgì ojúlówó aránṣọ tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà níbi káránṣọ tó gbé sí ọ̀nà àrà sí i lọ́rùn múni wuyì láwùjọ. Gbogbo ẹ̀yin aláyẹyẹ gbogbo bí ìgbéyàwó àtonírúurú ayẹyẹ tẹ́ ẹ fẹ́ ránṣọ lọ́lọ́kan òjọ̀kan, ẹ kàn sí Surprise Fashion Designer lónìí nínú Ọ̀làjú Shopping Complex, Géètì Ìbàdàn. Bẹ́ẹ̀ lẹ́ tún lè bá wọn dòwò pọ̀ lórí ìtàkùn ayélujára www.surprisefashion1.site.live. Bẹ́ẹ̀ lẹ́ tún lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07055217412, 07055217412. Surprise Fashion Designer, ògbóǹtarìgì aránṣọ fún gbogbo ọ̀tọ̀kùlú èèyàn.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí. Gẹ́gẹ́ bí Ọlọ́run Allah ti ní oṣù yẹ́sẹ̀ yẹ́sẹ̀ ló lọ́lá jù nínú gbogbo oṣù Ramadan. Bí a ti wá ń retí ẹ̀, ó ti wọlé dé wẹ́rẹ́ báyìí o, alhamdulillah. Ìkànnì Ìbàràpá Rédíò ti wá pìyàmẹ́ ètò ọlọ́kan ọ̀jọ̀kan tí ó máa lọ nínú oṣù kẹ́nà. Láti wá fowó rẹ̀ máa gbìyànjú láti sonígbọ̀wọ́ àwọn ètò wa, ètò bíi wáàsí àtìgbàdégbà oníṣẹ́jú 5, ìṣẹ́jú 10, 30 ìṣẹ́jú, wákàtí kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrun pípè ní gbogbo àsìkò oorun, tẹ̀síìrì ní gbogbo ìrọ̀lẹ́. Bákan náà ní àdúrà fáwọn òkú àwọn wa ògbẹ́yìn o fìdá o. Gbogbo àwọn ètò yìí ní owó rẹ̀ ò fàpòyà o. Gbogbo onírúurú ọlọ́rẹ tọ́lọ́run Allah tẹ́ni ọlá fún. Ẹ wá dá sí tọ́lọ́run o. Láti sonígbọ̀wọ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08080098385 àbí 07053762280. Gbogbo mùsùlùmí tó fẹ́ sonígbọ̀wọ́ ètò níkànnì Ìbàràpá Rédíò, ọlá yóò máa lékún o. Intanzurula yanzurukum.
Ó dé, Ìbàràpá Rédíò wọ̀lú. Ó fẹ́lẹ́lẹ́ bí afẹ́fẹ́ àlàáfíà. Rédíò tó ń jà fún ìṣọ̀kan wọ̀lú. Gbọ́ kínú rẹ̀ ó dùn, gbọ́ kára rẹ̀ ó gbá yágíyágí.
Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
Yeah. You are my African queen. Ooh, Lord, ooh, Lord. Just like the sun, light up the earth, you light up my life. The only one I ever see with a smile so bright. Hey. And just yesterday, you came around my way. You changed my horse in way with your astonishing beauty. Oh, you could not make a brother sing. No ordinary thing, a supernatural being. And no, you are brighter than the moon, brighter than the star. I love you just the way you are. And you are my African queen, the girl of my dreams. You take me where I never been. Yeah. You make my heart go ding-a-ling-a-ling. Oh, you are my African queen, the girl of my dreams. And you remind me of a thing, and that is the African beauty. Yeah.
Yeah, that was African Queen by 2Baba. I welcome you back. The program is Love Paradise, and we're live on Ibarapa Radio. So you can check it out on Facebook at Ibarapa Live. Likewise, my own personal TikTok page, which is at Bravo Wonderly. So please do well to click like and then share to as many people as you can. My name is Abiola Oladiti Brevoli, and the program we're talking about or treating today is self-awareness. So we've been able to define what self-awareness is all about and how self-awareness impacts our relationships. So why is self-awareness so important in relationship? That's what we're going to be talking about now. So when we're self-aware, we are better able to communicate our needs and boundary. So when we are self-aware, when we know the kind of person that we are, we will be able to communicate our needs and the boundaries to our partner. Now, let me give you one typical example. If your partner Happens to be the kind or the type that loves people around. Yeah. And then you are this kind of a person that you are a very private person, or not really private, but you just really want to keep your own family private. And your partner is this kind of a person that welcomes a lot of people into the family. So you know what you are, right? You know what your values are. So all you need to do is after the act of self-awareness will let you know the kind of person that you are, that you just like to be. Once you are home, you are in your safe box. So, and you don't want anyone to cross that boundary whatsoever. So you know yourself. What you're going to do after self-aware of yourself is talk to your partner about this. Hey babe, this is the kind of person I am. I'm not saying that you can't really keep friends, but what I'm saying is that you should learn to keep friends that knows how to appreciate boundaries. Not the kind of friends that would be pouching on each other's, on some people's territory. So, and honestly speaking, when you pouch on people's territory, that is not really civil. That's far away from civility. So the kind of friends that you should keep, or you encourage your partner to keep, these are the kind of friends that are so civil. They are educated. And what I mean by educated is not just going to school. There are a lot of people that really go to school, but they are not civil. They don't know what civility is really all about. So wọ́n kàn máa ń tẹ̀lẹ̀ bàṣubàṣu ni, wọ́n ní wá ọ̀làjú lọ́wọ́, wọ́n máa ń ní pé wọ́n lọ sí school, àmọ́ value tí school máa ń mú wá fún yàn kò sí lára wọn, torí wípé kò sí wá ọ̀làjú lára wọn. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọn kì í respect boundary. Àbí kí lẹ fẹ́ sọ pẹ̀lẹ́ ẹni tó lóun kàwé, ó lóun mọ̀wé, àmọ́ bíi kó mọ báyàwó ń yàwó ṣeré pa. Àwọn irú nǹkan báyìí, àwọn nǹkan tó ó wà disrespectful ni kí ọkùnrin kó mọ bóbìnrin olóbìnrin ṣeré pa, àbí kóbìnrin kó mọ bọ́kùnrin ọlọ́kùnrin ṣeré pa. Tí wọ́n bá ń sọ̀rọ̀ class, an act of class, òun ni kéèyàn mọ̀ wọn ara ẹ̀. Yorùbá náà sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìmọ̀ wọn ara ẹni òun nìlékè ọgbọ́n ẹni. Èmi àtẹnìkan a jọ lọ síbì kan láti lọ kí ẹnìkan lọ́jọ́ kan. A wá rí ẹnìkan tó jẹ́ ayaba, kò ń ṣe ayaba lásán, ayaba àgbà nínú àwọn ọba nílẹ̀ Yorùbá ni. Tipá lẹ́ẹ̀fì máa gbọ́ ohùn lẹ́nu ẹni yẹn. Ní tí wọ́n ń pè pé nǹkan kan, nǹkan wà regal nìyẹn, kéèyàn ní class, kó jẹ́ pé tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè tẹ́ ẹ bá fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀ gan, ọ̀rọ̀ yẹn á lẹ̀, ọ̀rọ̀ á lẹ̀. Eléyìí pàtàkì jùlọ pẹ̀lú àwọn ìyá wa tẹ́ jẹ́ ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ tó lẹ̀ tí ò ń sọ̀rọ̀ tó pariwo, ọ̀rọ̀ tó rọra calm, tó fara pamọ́, ní tí wọ́n ń pè pé èèyàn ní class òun nìyẹn. So back to the topic, which is the self-awareness. So if you are self-aware, that is when you are going to know how to communicate your needs and your boundary. And we are going to be more empathy and understanding. We are less likely to engage in destructive patterns of behavior. Àwọn ìwà kan wà tó jẹ́ wípé àwọn ìwà tó máa ń ba nǹkan jẹ́ ni. Tá a bá ti wà self-aware, ó dàbí ẹni tó jẹ́ pé ó máa ń bínú, inú tètè máa ń bí, ó mọ̀ pé òun máa ń bínú, ó dẹ̀ mọ̀ wípé ah, ìwà àbínú yìí kò ń ṣe nǹkan tó really dáa tó. Irú ẹni tó bá ti mọ irú nǹkan báyẹn, ó ti wà self-aware nìyẹn. So tó bá ti fẹ́ mọ wu ìwà àbínú, àwọn èèyàn kan wà tó jẹ́ pé tí wọ́n bá ń bínú báyìí, bíi kí wọ́n máa gbáyàn, kí wọ́n máa ṣe jàgídíjàgan ni. Àwọn ìwà burúkú, àwọn ìwà tí ò dáa leléyìí tí àwọn olóyìnbó ń pè ní violent. Ẹni tó bá jẹ́ wípé ìbínú títí ẹ̀ bíi kó máa gbáyàn, kó máa nàyàn, kó jẹ́ wípé olórí ẹni tó lóun nífẹ̀ẹ́ kó máa gbá, Òun nìwà tí ìbínú tiẹ̀ máa ń mú wá, ìwà burúkú, ìwà tí ò dáa ni. Irú ẹni yẹn ò tí ì really mọ ìwà tó wà lọ́wọ́ ara ẹ̀. Ìwọ tó bá mọ̀ wípé kí o bínú, mo kàn mú yẹn wá gẹ́gẹ́ bí àpèjúwe ni, kó o bínú ó jẹ́ ìwà ìbà nǹkan jẹ́ pé o ní lọ́wọ́. Tó o bá ti fẹ́ bínú, ní tí wàá ṣe ni pé kó rọra mú ẹrù ẹ, kó o sì kúrò níbi tí wọ́n ti ń mú ẹ bínú. Ẹ wọ́n ní wípé bí ẹ bá fẹ́ wa níbí báyìí mọ́, á gbẹ́rù wa, á lọ síbi tí wọ́n ti ń fẹ́ wa. Ó ti wà self-aware nìyẹn wípé, okay, I'm this kind of a person that is a bit aggressive and some things, they are doing some things, I am very aware of those things that got me so annoyed. So those things, you're going to be so aware of them and you're going to try as much as you can to avoid them. So think about a time when we are in a relationship and you weren't aware of your own emotions and needs. So first step, first thing first, if you're going to be in a relationship at all, the first thing you're going to do is be aware of your own emotions. Like I said initially, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ìbínú, wọ́n máa ń bínú, wọ́n mọ̀ pé àwọn máa ń bínú. So you have to be very aware of that. Kó má jẹ́ pé lọ́jọ́ kan wàá kàn lọ gbáyàn lójú, tó dẹ̀ jẹ́ ìwà tí ò ń ṣe ìwà ọmọlúàbí, tàbí kó o mọ gbáyàn ń pa, kó o mọ kó ìkúùkù, kó o mọ kó bòyàn. Ìwà tí ò dáa ni. Kódà gan, ìwà tí ò dáa ni kéèyàn máa jágbe mọ́yàn tọ́rọ̀ bínú bá ti dé, kéèyàn máa raise voice ẹ̀. Gbogbo àwọn nǹkan tó bá lè máa jẹ́ kéèyàn máa ṣerú nǹkan báyìí, èèyàn gbọ́dọ̀ mọ̀, èèyàn gbọ́dọ̀ mọ̀, kéèyàn dẹ̀ mọ̀ needs pé kí ni òun máa ṣe tó fi jẹ́ wípé òun ò ní bá rẹ̀ nírú situation báyìí. So what would you have done differently if you had a chance? Tó o bá ní chance láti ṣe nǹkan tó different, ẹ̀yìn pé láti jẹ́ wípé o ti bà nǹkan jẹ́ already, so o need láti reflect lé lórí wípé kí ni mi ìbá ṣe differently láti jẹ́ wípé irú nǹkan báyìí kò ní wáyé mọ́. So how can you develop self-awareness practice? It is ó possible dáadáa, nǹkan tó ṣeé ṣe ni láti jẹ́ wípé èèyàn máa develop self-awareness ẹ̀. Nǹkan tó ṣeé ṣe ni, gẹ́gẹ́ bí ẹni tí ó bá mi sọ̀rọ̀ ní àná, tó rẹ́ni gan ló jẹ́ kí n ló influence topic tá à ń ṣe léni èyí tí ẹ̀ ní lọ́kàn rárá láti sọ̀rọ̀ lórí self awareness. Àmọ́ ńgbà tẹ́ni tó ń bá mi sọ̀rọ̀, tó ń sọ fún mi wípé nípa program tá a ṣe ní last week, bó ṣe improve relationship òun, ni mo sọ pé, okay, why not just expatiate a bit on this topic called self awareness? So ohun tó fà á nìyẹn tá a fi ń sọ̀rọ̀ self awareness. A lè kọ́ lọ́dọ̀ ẹni tó bá mi sọ̀rọ̀ lánàá. Mo mọ̀ pé mo kọ́ ẹ̀kọ́ lórí àwọn nǹkan tó bá mi sọ lórí bóun personally, bóun ṣe improve self awareness yẹn. Ọ̀nà wo la lè gbà fi kọ́? Ẹ jẹ́ kí n rọra sẹ́mi mu kékeré. Tá a bá padà dé, a wà mọ́ yànnàná lórí ọ̀nà tá a fi lè kọ́ self awareness. Ìpele mẹ́rin péré ni, a ní dá yín lágara lórí láti lè sọ ọ̀rọ̀ lórí àwọn ìpele yìí. Ẹ jẹ́ ń sẹ́mi mu díẹ̀, tí mo bá padà dé, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
First, let me say to you, I cannot wait to see you. You are the treasure I've been waiting for. Do you know, do you know how much I really need you? I dey pray for the day when I can finally kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today there's a permanent place for you. That's why my heart it dey beat like do do bang, do do bang. 'Cause now you I choose, oh I am fair, me I am fair. I sing for you, wanna be like do do bang, do do bang. Baby, now you I go pick, oh I am fair, me I am fair.
That's why my heart it dey beat like do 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 do. 'Cause now you I choose, oh, I fẹ́ mi, I don't fẹ́. I sing for you wanna be like do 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 do. Baby, now you I go pick, oh, I fẹ́ mi, I don't fẹ́. Only for you it dey be like do do oh. I sing for you, my baby, oh. Oh, oh, oh. Dúdú dúdú oh. Mo fẹ́ràn rẹ oh. Àyànfẹ́ mi, àyànfẹ́ mi, olùfẹ́ mi oh. Baby, see me now. Is you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today.
Anybody wey won't fight you, may them come, they already know. I'll be right beside you.
Thank you so much for staying tuned. Yeah, the program is Love Paradise and we're live on Ibarapa Radio. My name is Abiola Oladiti Brevoli. Kí ló tí wọ́n ń ṣẹ́wọ́ tó ń sọ 5 minutes? 5 minutes wo ló ń sọ? Bó ṣe lé mi kúrò ní studio náà last week nìyẹn. Ó jẹ́ má jẹ́ ń bọ̀ ọjà. Ó kàn jẹ́ pé ìfẹ́ òun bínú, ìfẹ́ òun jà. Àbí kí ló rò? Yeah. So we want to discuss how we can develop self-awareness. Number one, practice mindfulness and meditation. Mindfulness, mọ ìmọ̀ wọn ara ẹ, know your limit. Mọ àwọn nǹkan tó jẹ́ wípé ó lè fà á kó o ṣìwàwù, mọ̀ wọ́n dáadáa, mọ̀ wọ́n, kó o dẹ̀ máa ṣe meditation. Out of meditation, mọ o lè dá wà. Tó o bá dá wà níbi tó jẹ́ wípé ó dákẹ́ rọ́rọ́. Èmi níbì kan tí mo ti máa ń lọ meditate láyé Agodi Garden. Ah, ìwọ níbo ló wà ń gbà wọn? Agodi Garden wọn tí Ajímọ̀bí ò tí kò tí ì yí padà rárá ń gbà yẹn. Kódà gan, ẹni tó mú mi lọ síbẹ̀ yẹn, òyìnbó ni, Haram, òyìnbó funfun. Òun ló mú mi lọ, ló jẹ́ ń lọ mọ ìlú mi, kí n tún mọ ìlú mi sí Agodi Garden. Ìgbà yẹn, àwọn tó wà nínú Agodi Garden gbà yẹn, thick forest ni àtàwọn ọ̀bọ, thick forest, ọ̀bọ àtàwọn ẹyẹ ló wà nínú Agodi Garden nígbà láyé ìgbà tí mò ń sọ yẹn. We will go there. Kò ń ṣe pé a máa ń lọ ọbẹ̀ láti jókòó papọ̀ o, a máa scatter, a dúró síbi, and it's also an act of forest bathing. Wọ́n máa ń pè wọ́n kan ní forest bathing. So kéèyàn dá wà nínú igbó tí ó jẹ́ pé gbó tó kàn jẹ́ pé tó bá tiẹ̀ gbóhùn rárá, ẹyẹ nìkan wà á máa gbóhùn ẹ̀. Ẹ̀yin ẹ̀ mọ, ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ̀rù ejò, ẹ má bẹ̀rù ejò, ejò ò lè attack yín. Kéèyàn rọra dá wà ń bẹ̀, wọ́n máa ń pè ní forest bathing. Kó o dá wà, kó o jókòó, o lè jókòó, kó o wà comfortable níbi tó o bá jókòó sí, kó o ronú nípa ìgbésí ayé, kó o rò pé ibo mo ti ń bá bọ̀, báwo mo ṣe ń bá bọ̀, ibo mo bá dé, àwọn nǹkan wo ni àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ akùdé fún àwọn nǹkan kankan nípa ìgbésí ayé mi. So mo ti ń sọ̀rọ̀ nípa meditation nìyẹn, an act of meditation. It is spiritual, it is healing. Be alone somewhere. You can close your eyes to flash back the relationship I had in the past, the love affairs I have in the past. What are those things that I did wrong? What are those things that I am doing wrong? Be well aware that, see, you don't have business in multitude. You are not in a business of politics. O ń ṣòṣèlú now. O kì í ṣolóṣèlú. So why will you now keep too many people around you? You don't really have business doing that. Why will you keep too many people around you when you are in a relationship? When you are either married Or you are in a serious relationship, so you don't need those too many people around you. Ìwọ tó o bá nígbàgbọ́ wípé ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo oore ti ń wá, ò ní máa wò wípé àfi kó o máa kó àwọn èèyàn jọ ìlú oore fi máa wá látọ̀dọ̀ wọn sí ẹ. You will end up inviting people that are going to use you, that are going to destroy you into your life. So keep your company very low, absolutely low. Then enjoy your relationship with your lover. So another thing we can do to develop our self-awareness is to keep a journal, to keep track of our thoughts and the feelings and behavior. So get a journal, keep track of your thoughts. Bó o ni mo ṣe ń ronú? Torí ìrònú wa òun ló máa ń sọ irú èèyàn tá a jẹ́. So what a man think, so be it. Ìrònú tá a bá ń rò ló máa sọ irú èèyàn tá a jẹ́. Keep a journal láti wò pé báwo mo ṣe ń ronú, how are my thinking patterns are, the feelings, irú feelings wo ni mo ní. Èmi jẹ́ nìkan tó jẹ́ wípé tí mo bá jẹ́ olólùfẹ́ mi, n kì í fẹ́ kéèyàn bá mi share nínú ìrìn àjò ìfẹ́ mi pẹ̀lú olólùfẹ́ mi. Kò sí bó o ṣe lè jẹ́ láyé, you cannot be either physically or emotionally attached to someone that I love so much. So I'm that kind of a person. Call it jealous, na your problem be that, but that is what the kind of person I am. So you keep journals to your thoughts, your feelings and your behaviour. Ìhùwàsí mi, báwo mo ṣe ń hùwàsí. So I keep track. Then seek feedback from trusted friends and family members. Kí torí Olasco ti ń lejú. So keep feedback, yeah, feedback. Ask people, call people. Jọ̀ọ́, bò ni mo ṣe ń wùwà? Kò í sàwọn tìyàn tí ó mọ̀ tàn ọ́ jẹ o, kò í sàwọn alátànjẹ èèyàn, kò ń sàwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa ń tàn yàn jẹ o, pé àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ dénúdénú, tí wọ́n bọ̀ sòótọ́ ọ̀rọ̀ bí wọ́n wípé bò ní wà mí ṣe rí. Pàtàkì jùlọ, ẹni tó lè bí ilẹ̀, ẹni tó jẹ́ olólùfẹ́ ẹ. Tó o bá níyàwó, bí ìyàwó ẹ, jọ, bò ní ìwà mi ṣe rí? Kò sẹ́ni tó lè mọ̀ ẹ́ tó yàwó ẹ. Tó bá jẹ́ pé ọkọ ẹ, bí ọkọ ẹ, jọ, bò ní ìwà mi ṣe rí? Kó o bí ọkọ ẹ léèrè. Tó bá jẹ́ boyfriend ẹ tó jẹ́ wípé kò ń ṣe ẹni tó ń bẹ ẹ ṣe ìfẹ́ tàn, kó o bí léèrè pé bò ní ìwà mi ṣe rí. Àwọn nǹkan yìí ó máa ń jẹ́ kó jẹ́ pé à á máa mọ̀ wọn ara wa dáadáa, á sì fi lè máa keep relationship tó jẹ́ pé táwọn olóyìnbó ń pè ní open-ended relationship, relationship tó jẹ́ pé ó máa last pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ lọ bí àwọn ìyá wa àtàwọn bàbá wa, bó o ni wọ́n ṣe ń ṣe é, bó o náà ṣe ń ṣe é. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìwà àtòkèrè ni láàfin máa ṣègbésí ayé wa ní àwùjọ àwa èèyàn dúdú. Ẹ̀yin ibi ni a ti mọ̀ láti máa ṣe ẹnu ní déédéé síbí lórí ètò yín, ètò wa, Paradise Ìfẹ́ fún ti ọ̀sẹ̀ yìí. So this is where we're going to be drawing the curtain on your very favourite love program, Love Paradise. Till next week when we come back with another interesting edition, I'm sincerely yours, Abiola Oladiti Brevoli. Cheers, enjoy and keep loving. Bye.
See, I may not give the world to